Ẹ pẹ̀lẹ́, ṣé kò dùn yín púpọ̀ jù mọ́?
Ah, nurse, thank you very much. If not because of you, bá ti dolóògbé báyìí.
Olúwa ló lọ́pẹ́. You know what gives me joy is saving lives. Ìdí nìyẹn tí mo fi join medical profession.
Wow. Sincerely, I'm glad, I'm happy. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ní orógùn àkóbá o.
Àmín, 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 ẹ ṣé. You know, you need to rest now. Enough of talking. Don't stress yourself. You still need more time to recuperate.
But notwithstanding, I still need to say thank you to you. God bless you. Thank you.
All thanks to God. Ó ní ohun tó Olúwa fẹ́ fi ayé yín ṣe. Ìdí nìyẹn tí mo fi rìn sí àsìkò sí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ta nìyẹn? Ah! Ta ni? Ah, Thompson! Kí ló ṣẹlẹ̀? Dúdú, kí ló ṣẹlẹ̀? I thought Mom said you already left for your boss's place.
My life is in danger.
Danger? Wá jókòó náà, come on, leave the door is locked.
Calm down, calm down, calm down. Oh.
Wọ́n ti wá jókòó. Ah, danger. What happened? Who is after your life?
A lot of people are after my life. You see, I am a gentle looking guy. I just call problem.
Yes.
If you go like this, I will go.
Well, Dákẹ́jọ́, tell me what happened.
Tó ṣe ni pé there are some people say they are running after me. They are running after mo kàn ní kí n sá wá síbí so that you can cover up for me ni.
Kí ni wọ́n lọ ṣe? What did you do?
I don't know. I don't know. Ó dà pé this is my oga and then they have one or two things together. So it's because of that one or two things they are now running after. Ó ṣáà ti kàn mí báyìí. That is why I call here to help me.
Ó ga o. Wait, níbo lọ̀gá yẹn wà báyìí?
I don't know. Mi mọ tọ́gà mi wà. Everybody is running for her leg. The head is that's what.
Alert. Ó ti tó, is okay. Jojo, you are safe here. Má worry, jẹ́ ká wọnú ilé lọ. Ṣó ti you are safe. You are covered.
Cover me, cover me like this.
Ó ti tó, you are covered.
Cover me, there.
Ní sọ́jọ́, ah, mo wá wàhálà fún ààrẹ.
Ah, cover me.
Bó ṣe lè sí ìyàwó ẹ̀, ọjà mi ń kọ́.
Ọlọ́run yọ ẹ́. Yeah, hello boys. Ẹ ó ti release ìyàwó mi, ẹ release ọjà wèrè yẹn fún. Thanks.
Ojú àtúnra rí o. Òwe àkàlàmọ́gò. I got my eyes on you.
Ajá tó bá wọlé ẹkùn, ó máa fẹ̀jẹ̀ wẹ̀ ni. Ibikíbi tó bá yọ sí, wàá bọ́wọ́ mi ń bẹ̀.
Wàá dẹ̀ rí mi wò bí ìran.
Wàá dẹ̀ gbádùn mi bíi sìgá.
The battle line has just been drawn.
Let the match begin. Stupid Ametu Puyeturia. IQ 0.01. Silly goat. Mad is mad in you.
Kí ni? Antala ni.
Hey, ẹ̀gbọ́n mi.
Shut up, it's nothing like that. Mafoya, just calm down. Policeman ni wọ́n. You can say anything. Yes.
He's a police.
Yes, he is. He might be of help.
He's a police.
A ní kó gbẹ́nu dákẹ́. I will tell you later. Ah.
Young man, police is your friend. Ó lè sọ̀rọ̀.
Yes.
Good afternoon, sir. How you doing, sir?
A ló lè sọ̀rọ̀, just speak on. Ah, wàhálà wọn.
Yes, mo lè sọ̀rọ̀ bá. Police. Ṣé rí, nǹkan tó ṣẹlẹ̀ ní pé if you see me like this, I am gentle looking man. I don't used to cause problem. You understand what I'm saying? So, Ọjọ́ kan àwọn kíní ẹ̀ wọ́n kàn wá. They just come that day. Ọjọ́ yẹn I was drinking garri like this. Garri ni mò ń mu.
Oh.
As I drink garri, just come. They tie me like this. They say they want something for me.
Hey.
They want something for me. Ọ̀gá ò wá sí around. Bí ọ̀gá ò ṣe sí around báyìí, wọ́n wá sọ pé àwọn máa release me. Ọ̀gá condition. That if I can give them that something, they will release me.
Young man, kí ni nǹkan gan tó ń béèrè lọ́wọ́ ẹ púpọ̀?
Káàdì ni. Káàdì ni. It's because of card. They say they need the card. That if I cannot give them the card, they will kill me. That's why I run for my life.
Ah, ah. Card. Card báwo?
Ah, I still ask him. Camera card. It's my oga that used to use it. Camera card.
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé something important wà nínú káàdì yẹn. There's more to that card.
Think so.
He say he knows his work. He's a police officer. Nǹkan kan wà nínú káàdì yẹn. Something is there.
Ṣé wàá rí pẹ̀lú bóyá sọ pé àwọn guys yẹn pé wọ́n ń make it violent, wọ́n ń yọ̀bọ, wọ́n ń ṣe wọ́n ń ṣàwọn mí ni pé we have some informations inside that card.
This man is no a job. He's a correct police. Yes, information is inside. That's why they want to kill me. Ah, ẹ̀gbọ́n no how the tie your brother. Mo ní tó bá yẹ pé mẹ́mi àbí màá tí ì sí ẹ ní pé you will do something.
Pẹ̀lẹ́, ó ti sorry, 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 my dear.
Ah, mo suffer ooo. Just
Ó máa tó ṣe. So ó mean ni pé something important wà nínú káàdì yẹn. There's more to that card.
card.
But Clement Ilerioluwa, I just hope I'm doing the right thing. Yeah, because as good as it is, it can bring justice, but at the same time, it can endanger my life. I really need to be very careful. But then, people need to know the truth. And I really think they're ready for it.
Mama, Senator Balógun ló ra ọjà yẹn.
Senator Balógun. Wàhálà wà o.
Arákùnrin, kí ni update lórí ọ̀rọ̀ ọmọ mi?
Mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀.
Ah, wo jẹ́ àṣe kíákíá lórí ọ̀rọ̀ yìí o.
Arábìnrin, fara ìbalẹ̀ now. You are putting too much pressure on me. Mo ń gbìyànjú now.
Arákùnrin, put in more effort. Kí ló ń sọ lẹ́nu? Ah ah.
Tá a bá sọ òkú lọ́jà, ara ilé ẹni ló máa ń bá.
Kò yé mi o.
Èmi mọ ẹni tó ń gbé inú òkùnkùn tó ń ta ọfà sínú ìmọ́lẹ̀.
Okay.
Ṣòro, ara ilé ẹni, ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Ìwọ náà mọ̀ ẹ́ pé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Can you believe wípé Fúnmiláyọ̀, àbúrò ọkọ ẹ̀ ló wà ní ọ̀rọ̀ tó wà?
What? Fúnmiláyọ̀? Bọ́ kí ló báwo ló fẹ́ kí ló fà á tó fi.
Take care easy now, take care easy. Mo ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ mo ṣe sọ fún ẹ, and láìpẹ́ màá gba ọmọ ẹ padà fún ẹ.
Fúnmiláyọ̀.
Yes.
Kí ló jẹ yó? But kí ni ìwà àti ẹjọ́ dàpọ̀?
Ìwọ náà mọ̀ ẹ́ pé adìẹ yìí jẹ́ fún ara wọn. Inú àwo kan ni gbogbo wa ti jọ ń jẹun pọ̀.
Irú àwo wo lẹ ti jọ ń jẹun?
Àní àwo kan náà ni gbogbo wa.
Àwo kí ni sọ̀rọ̀ náà? Báwo ló ṣe ń kó dọ̀rọ̀ fún mi báyìí? Sọ̀rọ̀, what are you talking about? I don't understand.
Stella, ó yẹ kọ́rọ̀ ẹ ti yé ẹ náà, ó yẹ kó ti yé ẹ. Ṣé gbogbo ẹnu ló fẹ́ kí n fi sọ̀rọ̀ ni? Mo ní inú abọ́ kan láti jọ ń jẹun pọ̀. Ó yẹ kó ti yé ẹ náà.
But kí ni ìpàdé wèrè àtàsínì náà?
Take care easy. Farabalẹ̀ sórí. Ọ̀gá ìsìn ló jẹ́, ó bá ń bẹ̀ ní náà. Ẹni tá a bá sì bá lábà, òun ní bàbá.
Wo Akínbọ̀dé. Akínbọ̀dé. Bẹ́ẹ̀ bá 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 ní àbàbà àbí bàbá alábàbà àbí bàbá mi ò fẹ́ mọ̀. Nǹkan kan gbọ́dọ̀ ṣọ́mọ́ mi o.
Akínbọ̀dé, nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi. Wò ó, tí nǹkan kan bá fi lè ṣe ọmọ mi, gbogbo ọkọ tá a sè ní òkùnkùn, gbogbo ẹ̀ láyé máa bá wa gbọ́n gbangba.
Farabalẹ̀ náà.
Farabalẹ̀ kí ni? O ò tí mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Pẹ̀lú ìlànà tó ń sọ, òun sọ ṣì ọ̀rọ̀ lẹ́nu, mò ń sọ̀rọ̀ ọmọ.
Ẹ pẹ̀lẹ́. Mo ti máa ń sọ fún yín. Anytime tẹ́ bá fẹ́ wọṣọ or do anything, call me. Feel free to call me. I always be at your doorstep. I will be available.
Sórí kì í ṣe gbogbo ìgbà náà ni màá máa pè é tó bá sí ní nǹkan.
But at least mo ṣáà wà nílé. She always call me. Learn how to call me. Don't be afraid of me. Call me anytime.
Ọmọ tó ṣẹlẹ̀, já tẹ̀ fi ọ̀rọ̀ aṣọ wíwọ̀ sílẹ̀, but sincerely, ó ṣe gan. Ó ṣe.
Kí ni mo ṣe o?
Ó ń tọ́jú mi.
Ṣẹ́rí, tó bá jẹ́ ní tìtọ́jú ni, let's appreciate my sister. She's the one doing the work. I am just a backup. My sister ni o, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àǹtí mi. She's the one.
Sórí bá kọ̀pọ̀ ẹ̀ gan try. Wàá bá mi pọ́n mi, wàá ṣe tí àǹtí bá dáná lẹ̀, wàá gbé wá fún mi. Ah, ó try, ó try.
Let's appreciate God. God is the giver of grace. It is grace and it's God that give me. We thank God.
Ó ṣe, ó ṣe.
We thank God.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ náà, àtọwọ́ Ọlọ́run, àtọwọ́ àǹtí ẹ.
We bless God.
Ṣó wá rí? Mo fẹ́ kó yé ẹ pé ìrà kan ò ní rìn ẹ́ o. I'm ready to use my profession to guide you. Wo, count on me. No evil, nothing bó ṣe wù kó kéré tó máa súnmọ́.
Thank you very much. I really appreciate you.
Thompson, mo ní the favour.
Kí nìyẹn?
Ṣé o lè bá mi pe àwọn kidnappers yẹn? Kó wá sọ fún wọn pé mo mọ ibi tọ́gàá ẹ wà.
Are you sure of what is coming out of your right now? Do you know what you are saying actually? I'm not sure. I'm not sure, sir.
Wá.
Calm down, sir. You mean I should call the kidnapper pé mo ti mọ ibi tí ọ̀gá mi wà?
Bẹ́ẹ̀ ni.
Originally, my life is in danger. I should now call them that this is where I am. I cannot do it, sir. I cannot do it.
Thompson, mi ò lè wá palára fún ẹ. Count on me.
Sir, let me count on myself first. Or this one, let it disappoint you. It will be a privilege for me to disappoint you on this one. Please, sir. I cannot call anybody. Please, I use God to beg you and you alone. Thank you very much.
Thompson, Thompson, mo fẹ́ kó ṣe ọpọlọ lẹ̀, ọ̀rọ̀ mi ò yé ẹ.
Sir, sir.
Sórí bó ṣe ń sá káàkiri wa àtẹ̀gbọ́n bá ṣe ń sá káàkiri, wọ́n sì máa pa yín lọ́jọ́ kan.
Yes, sir.
Yes, kò sí bí ẹ fẹ́ sá lọ. The best thing ni pé fún mi ní information, work with me, ká jọ rí àwọn ẹni yìí mú gbẹ ló lè lálàáfíà.
Are you sure what you are saying? I still ask you the question again. Are you sure of what you are saying?
Thompson, count on me.
Hey, count on you wo lẹ ń sọ? I should count on you. Make dem kill me? Ah, sir, it's too go far o.
Thompson, Thompson, Thompson.
It's too go far. No touch me o. Ah, it's too go far.
Give me this opportunity to save you. Ẹ̀yin náà ti help me, let me pay back.
Are you sure?
Very sure.
Ah.
Ṣé ọpọlọ lẹ̀, jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí.
Ah, sir, you are going too far. Which one is Lopole? If you want to help me, help me direct. You are trying to insult me because you want to help me.
Má bínú, má bínú.
It's not good. It's not good. But this thing that you are saying I should do, I should not bargain for all these things. It's too go far.
You don't need to bargain for it. I'm solidly behind you. Look at me. I'm an officer, Officer Gbenga.
Sure.
Yes.
Kí ni mo kóra mi sí báyìí?
Kí ni mo sọ fẹ́yìn boys? Mo sọ fún yín pọ́nmọ́ yín máa padà jábọ́ sí wa lọ́wọ́, àbí mo sọ fún yín? I told you.
In fact, boss, ó yà mí lẹ́nu o.
Seriously, tó kù gbọ́ ariwo rẹ̀ ní òru níbi tó ké sí rárá. Mo wá sáré fa fóònù jáde láfo, mo wá tẹ̀ sí record. Ibẹ̀ mo ti gba details Jeremiah àti Ezekiel.
Wow, this guy fall my hand o.
Lọ́nà wo, ọ̀gbẹ́ni bébì? Arúgbó tó ń jẹ́ bébì.
Bàbá ẹ̀ ń dá lóhùn ni. This boy na foolish boy.
In fact, òun ló stupid jù láàrin wa. Mi mọ kò tiẹ̀ sọpọlọ kankan lórí ẹ̀. No single sense. I just hate him. He's too foolish for my liking. Ọ̀dẹ̀.
Mo lè jẹ́ ọmọ kékeré o, but I'm not foolish. Ọ̀rẹ́ mi dẹ̀ ti sọ fún mi pé àwọn ohun ìjìnlẹ̀ àwọn ọmọ kékeré wọn máa ń fi fún.
Gbé ní burúkú rẹ̀ darí níbẹ̀ yẹn.
Nǹkan ìjìnlẹ̀. Na why you no fit get simple information from am? Àní ọpọlọ ẹ ti kú sẹ́.
Mo lè má lọ́pọlọ, but ọpọlọ mi ṣáná ju ọpọlọ gbogbo yín lọ. Kékeré lábẹ́rẹ́ kéré bọ́ kò kí n ṣe mímí fàájì rẹ̀.
Tálẹ̀ díẹ̀. Abi you dey craze? You dey mad?
Hey! Kalu. Ó yẹ kó o ti dá bíbí mọ̀ náà, ìbọn ń sábíà ní ṣe máa ń sọ̀rọ̀ ní ẹni tí ò lọ́pọlọ. Leave am.
Na why we dey call am goat? Cause e dey always turn up, down baba.
Eh? Na Don you dey call goat. Òun pé Don ẹranko.
Ẹ jẹ́ ká fi yí gbogbo yìí nam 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 nam. Don dey chew pass wetin e fit bite fa.
Ever since me and that boy don become friends, he dey misbehave, dey do anyhow.
Now, for our next assignment, gbogbo yín lẹ ti mọ school àwọn ọ̀rẹ́ ọmọ yẹn. You know what to do. Let's do it now.
Yes, sir. A máa lọ gba admission form. A máa wá rán school uniforms. So tá a bá wá ti wá resume, a máa wá máa kọrin we are HHPPY.
Oh God.
We are HHPPY. We know we are sure we are HHPPY. Yeah, mo.
What are you doing with my phone?
Data mi tán ni. So mo á lọ hotspot sí fi send sí ọ̀dọ̀ mi.
Okay. Mo jáde.
Okay.
I'll be back later in the evening.
Kí wá ní kí n ṣe fún yín fún jẹlẹ?
Anything.
Okay. Màá ṣe favourite yín. We need to get somewhere urgently. And check address tí mo send to WhatsApp ẹ. All right.
Ah, thank you, gentlemen. As in, I welcome you to our school, Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, what can I do? How may I help you?
Yeah, good day, sir. My name is James Okoye, and this is my partner.
Atahiru Badamasi.
Wow. You're welcome. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Thank you.
We are from the Save a Child charity organization, and what we do is we go to schools to grant them scholarship and also empower them.
And to add to that, sir, a tún máa ń support àwọn schools tó bá ṣe dáadáa ní interstate competition tí a máa ń ṣe ní ọdọọdún.
Wow. Ah, this is really a nice idea. As in, that's fantastic. That's fantastic. But please, mi ò rò bóyá mo ti come across the NGO yín rí. Mi ò rí mo gbọ́ nípa NGO yín rí. Sir, ẹ má bínú o.
Yeah, you're very correct. As a matter of fact, we started this NGO 6 months ago.
Exactly. Ghana ni headquarters wa wà. Wọ́n kàn rán èmi àti colleague mi wá sí ilẹ̀ yìí ká wá bẹ̀rẹ̀ branch kan.
Yeah, exactly, sir. I must congratulate you because your school will be the first School to be a beneficiary of this scholarship.
Wow.
So, mo kí yín kú oríire, sir.
Wow.
So without wasting much of our time, a ti carry out gbogbo measure tí ó yẹ ká carry out fatafata. And then based on our findings, a ti rí àwọn ọmọ méjì kan tí wọ́n qualify fún scholarship yìí.
Oh, really? In our school here? In fact, lọ́dún mo ṣe ní kí n béèrè pé kí ni àwọn requirements, steps tá a máa ní láti qualify fún opportunity yìí. No, you've done well.
Well, the good news is this, sir. You don't have to do anything. Most of the paperwork and whatever step that needs to be taken will be from our end, yeah.
Oh.
Yeah.
So, àwọn ọmọ wa ni ẹ ti select fún opportunity yìí.
Well, actually, sir, we do not know their father's name, but we know them by the name they are called in school.
Actually, sir, Jeremiah àti Ezekiel ní orúkọ àwọn ọmọ yìí. Yeah.
Jeremiah and Ezekiel.
Bẹ́ẹ̀ni.
Ah, no, I must commend you because ṣe rí àwọn ọmọ méjì tẹ́ dárúkọ yẹn, they are part of the most brilliant pupils in our school here. And I must confess, I must doff my hat for you. You have really done your research well. Your research has been correct.
Like I rightly said, we are not just any organization. We make sure we do our research properly before we approach any school.
All right, no problem. Just let me reach out to the secretary so she can come with the pupils you have requested for.
Okay, sir. Okay, sir.
Just a minute.
Hey, kúrò mẹ́, kúrò mẹ́. Hello, sir. Hello, sir. Mo ní question kan.
Go ahead.
Ṣé ẹ̀yin gbé fertilizer ni? Nítorí every time lórí yín máa ń dán, irun ògùn bẹ̀rù.
Are you okay? Are you mad? Get out of here! Are you crazy? Ṣé ó yá wèrè ni? Look at this stupid boy. Ọ̀nà Don ló ń jẹ́ o. I don't even know why Don carry this idiot come put for our midst sef.
All right, gentlemen. Actually, I will really my own pupils tí ẹ fẹ́ gangan. And that's why we have decided to bring some of our students bearing Jeremiah and Ezekiel so that you can choose whoever you want.
These are the Jeremiahs and Ezekiels we have in basic school.
But please, sir, I wouldn't know. Why are you so particular about Jeremiah and Ezekiel? I mean, we have some other pupils in school who qualify for this same offer. Why?
All right, so it's a very good question. So the truth of the matter is, àwọn tó dá charity organization yìí sílẹ̀, ìbejì ni wọ́n.
Okay. Okay. Wow, twins.
Yes, and they bear Jeremiah and Ezekiel.
Wow.
So they have this special interest in children that bears this name, Jeremiah and Ezekiel, in every school.
Okay. Fantastic, fantastic. Okay. No problem. Will you now make your choices of what Emawa?
Nǹkan tá a máa ṣe ni pé a máa take pictures on by.
Okay.
So when we get back to our office, we'll go through our database there.
I beg to differ on that, sir, please, sir, because gbogbo wa la mọ̀ bí ó ṣe ń lọ ní society tàwa ń sìn. I just hope you are not trying to bypass our school. Ṣé ṣe pé ẹ fẹ́ gbé opportunity scholarship yìí? Ṣé ṣe pé ẹ fẹ́ gbé fòwárù?
Kò rí bẹ́ẹ̀, sir. In fact, a fẹ́ padà lọ sí ọ́fíìsì wa ká lọ ṣe due diligence sí àwọn pictures tí a ti gbà because ẹ á mú details wọn wá láti bẹ̀rẹ̀.
Oh, okay. But sir,
Oh, with all due respect, sir, I'm so sorry to cut you short.
no problem.
Like we rightly said, that we are a respectable charity organization and we have a protocol that we follow, right?
Oh, good. Good.
So we just have to take the pictures, we go back to our office and we check through our database, and we'll be right back.
Oh, no problem then. Abi, no problem. Thank you very much for this offer. God bless you.
Thank you so much, sir.
We appreciate you.
It's a pleasure. The
Thank you.
Yes, thank you so much, sir.
Thank you.
pleasure is mine.
Thank you.
Thank you. Thank you.
Ẹ ṣé o.
Hey,
Why you dey cry for outside wey you no enter?
Shebi it's the Baba Olórí Dídán that is bullying me. Baba Olórí Dídán.
Hey, friends, why are they listening to this guy?
Ah!
Why?
Ah, mommy!
Suppose this one now, Mumu be now. Give it to me, my friend. Bani.
I come enter inside motor jor, dey go.
Bámidélé, kí ló tún wà?
Fọláṣadé,
Kí ló wá ṣe ń bí?
mo ní láti wá bí ọ pé kó padà sílé. Mo mọ̀ pé mo ti kábàámọ̀ gbogbo ìwà burúkú tí mo hù, jọ̀ọ́ dáríjì mi.
Bámidélé, tó bá rọrùn láti dáríjì, kò lè rọrùn láti gbàgbé. Wò, ṣé gbogbo ìwà pálapàla ọwọ́ ẹ̀ náà ló sún mi débi tí mo wà yìí? Ìyà tó fi jẹ mí náà ló sọ èmi àti ọmọdé ẹni tí gbogbo bá ṣe wá rí báyìí. Ṣebí ìwà ìkà ọwọ́ ẹ̀ náà ló sọ Ayọ̀kúnlé di oníjàgídíjàgan àtàdìgunjalè dòní.
Fọláṣadé, jọ̀ọ́ dáríjì mi.
Àbí?
Mo ti kábàámọ̀ gbogbo ìwà burúkú tí mo hù sí ìwọ àti àwọn ọmọ mi. Òun náà ni mo ṣe wá láti wá ṣe àtúnṣe. Mo ti yí padà, ìgbà ìmọ̀ ni. Mo fẹ́ ká tún jọ di ẹbí kan náà.
Bámidélé, ẹbí, ẹbí lọ́hùn lọ́hùn. Ìwọ náà mọ̀ ìlẹ́bí mọ̀. Sórí Ọlọ́run nìkan òun lẹbí tí mo ní. Ìlẹ́bí.
Fọláṣadé, ó sì ń bínú. Jọ̀ọ́ dáríjì mi. Bámidélé àtijọ́ kọ́ ló ń wò yìí. Mo ti yí padà, jọ̀ọ́ dáríjì mi.
Bámidélé, láàárín èmi àti ẹ, mo mọ̀ pé torí oyè tó fẹ́ jẹ ló ṣe wá bẹ̀bẹ̀ ń bí.
Rárá o, kì í ṣe torí oyè o. Ìfẹ́ tí mo ní sí ọ ó ju ti iyì lọ. Mo fẹ́ kí gbogbo wa tún jọ padà di ẹbí kan náà ni.
Bámidélé, mo ti sọ pé ìfẹ́ ní nǹkan kan bá ọ ṣe mọ́. Tó bá jẹ́ ìyàwó lo sì fẹ́ fẹ́ ni, ìyàwó pọ̀ jáǹtìrẹrẹ lọ fẹ́ ìyàwó, ṣùgbọ́n sórí èmi, ìn ní nǹkan kan bá ọ ṣe mọ́.
Fọláṣadé, jọ̀ọ́, a máa dọ̀bálẹ̀ fún ìyàwó ẹni àìpẹ́ ń bẹ̀rẹ̀ ní dákun.
Bámidélé, dìde, dìde, dìde.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Ṣé o wá rí ibi tá a bá dé yìí náà ó dáa. Ẹ wá mọ́ ọ lọ. Dákun, ó ṣe, wá mọ́ ọ lọ, ó ṣe, ó ṣe.
Fọláṣadé, Fọláṣadé.
Wá mọ́ ọ lọ. Ayé ò ní lọ́wọ́ sẹ́rù ẹ, wá mọ́ ọ lọ. Ó ṣeun o.
Guys, ẹ jẹ́ ká fún baby ní nǹkan tó fẹ́.
Ice cream for what exactly? The very first one tá a fún, kí ló fi ṣe?
In fact, I agree with Prince 100%. Ẹ wo, ẹ jẹ́ ká mọ̀ bí a ṣe gba information tó kù lọ́wọ́ bọ̀bọ̀ yẹn fa. Because baby yìí ò lè gba, kò lè ṣiṣẹ́ tó kù o, kò lè ṣe.
I understand. But let us get the ice cream for him. Tó bá dẹ̀ bí ẹ dáa. If dem born you well, make you no get information from that boy.
Trust me, guys. I'm up to the task. Trust me.
Ṣé wọn pé àtìgbà tí mo ti mọ bọ̀ yìí? This is the very first time tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní ọpọlọ.
Mo ní ọpọlọ, àbí mo sọ̀rọ̀ bí ẹni tó lọ́pọlọ? I get sense now.
Must you respond to every word?
No, no, no. Ah, Prince, they always fall my hand. Prince, they always fall my hand.
Okay, that's okay, that's okay. Let's go back to business, please.
Hi. Mo béèrè Mr. Adéọlá.
Oh, ẹ̀yin Mr. Frank. Wọ́n ti retí yín. Tẹ́ bá ti yà bẹ́yẹn, ẹ máa lọ síwájú, ẹ máa rí room 203, ẹ máa rí wọn bẹ́ẹ̀.
All right, thank you.
Welcome.
So, is everything set?
Of course, we always deliver. Nǹkan tó bá fẹ́ la máa fún ẹ.
I just want this to go smoothly.
Okay. Yeah. So you need to sign this document. Okay. So, okay. Have it, sir. So. Okay. Yeah.
Thank you.
So you need to follow me.
Ah, All right.
yes. Your stock is ready.
Oh, wonderful.
Èmi nìyẹn. So wọlé ibi tá a mú náà ládé yìí. Báwo mo ò fẹ́ kó wà disappointed pẹ̀lú nǹkan tó rí nílẹ̀ yìí o. No, rather because àwọn ọjà mi kan ṣe lọ láàárọ̀ ẹ̀ ni.
Adìyẹ tó dára nílé náà.
Yes, you see, so àwọn adìyẹ gidi ni. Fíìlì wọn ṣé ti yẹ kò sí kọ.
Balo.
You see, stock ló ń gbélé rárá tó bá ṣe ń gbé náà ni. So ni mo ṣe ń sọ the other time pé bóyá kó máa ti búùkù lẹ̀.
Ah, ṣọ́ọ̀rẹ́ adìyẹ tó dáre.
Adìyẹ gidi ni.
Adìyẹ tó dáre.
Àdé rí nígbà tá ẹ lékiri lékiri tó bá jẹ́ kó fẹ́ tà ní
ó ti ṣe
tó bá jẹ́ kó gidi náà ni owó gidi ni wàá fi rí.
Jẹ́ mọ́lẹ̀.
Ẹyọ kan yẹn ló ṣe fẹ́ fọ́ náà no problem.
Ìṣó.
So nǹkan tí ó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ó tún ti ring máa yóò gbé náà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Balógun, pick your call.
Bóyá kò kọ́ ọ̀tẹ̀ kò rí láì, kọ́ ọ̀tẹ̀ kò rí láì.
Kí ló ṣe báyìí?
Ó dàrí dá báwo lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ń gbọ̀n báyìí náà rí dá nọ́mbà.
Ó fún mi ní sùúrù, ní sùúrù o.
Ó sọ fún mi pé kí ní sùúrù, kí ní sùúrù, kí la mọ̀ tó lè ti ṣẹlẹ̀ sọmọ yẹn
sí. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣáà ní sùúrù.
Bóyá ó ti ta ọmọ yẹn sí àbí kankan, ó sọ fún mi pé kí ní sùúrù. Ó dẹ̀ mọ nǹkan tó wà
Kí ló wrong pẹ̀lú ọmọkùnrin yìí gan-an? Kí ló wrong pẹ̀lú chief yìí? Gbé kọ́lẹ̀ náà. Where is he? Ibo ló wà gan? He's not picking.
Bóyá ká pẹ̀lú mi. Bóyá ká pẹ̀lú mi ká lè bá lè connect to him through that person. Maybe we need to call another person, please. Kókó gbọ́dọ̀ sọmọ yẹn o. Kókó gbọ́dọ̀ sọmọ yẹn. Ọmọ nǹkan tó wà state tí kò bá sọmọ yẹn o. Tó bá ti lọ fọmọ yẹn kà bóyá ó ti lọ fọmọ yẹn.
Gbogbo àwọn tó lè bá sọ̀rọ̀ náà ni mo ti pè. Oh my God. Nọ́mbà ẹ̀ ò ti switch off.
Okay. Well, let's go there. Jẹ́ ká lọ sọ́fíìsì ẹ̀, jẹ́ ká lọ sọ́fíìsì ẹ̀ jọ̀ọ́. Jẹ́ ká lọ sọ́fíìsì ẹ̀. Bọ́láni, why you dragging your feet? Jẹ́ ká lọ sọ́fíìsì ẹ̀ now.
Look, jẹ́ kí brain mi settle. Let me think of what to do.
We don't have time.
Ṣé ọ̀rọ̀ yìí náà ni ó fún ẹ ní ìgboyà? Nítorí kò sí bẹ̀rù kankan lójú ẹ o.
Bẹ́ẹ̀ ni o, Bíbélì wí wípé Ọlọ́run ò fún wa ní ẹ̀mí ẹ̀rù, bí kò ṣe ẹ̀mí agbára àti ìfẹ́ àti ọkàn pípé.
Wàá sọ nǹkan tó bẹ́ẹ̀ lẹ́rù, ẹ̀rù ò bẹ́ rárá.
Rárá, ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, mi ò bẹ̀rù kankan.
Ẹ̀rù ò bà ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, dúró, ṣé ò fẹ́ lọ lé yín mọ́ ni?
Màá lọlé tásìkò bá tó.
Ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́.
Mo ń gbọ́.
Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ náà ni. Báwo wọ́n ṣe rí? Ṣé dúdú ni àbí pupa?
Olúwa ń bá mi sọ̀rọ̀. Mi ò fẹ́ ariwo ẹ jáde.
Olúwa ń bá ẹ sọ̀rọ̀. Èmi mo wà bí àbí èmi lolúwa?
Jáde máa lọ síta.
Ìwọ náà ò jẹ́ bẹ́ẹ̀, ò jẹ́ bẹ́ẹ̀ because àtìgbà tá a ti jọ ń ṣe business papọ̀, mo rí wípé you have been a faithful person.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ta ti ń wọ ara wa.
Ò ń ṣe báyìí. So ó di dandan. Irú adìyẹ tó ló fẹ́ yìí, ó di dandan kí n ta fún ẹ. No matter how you can offer, you see, màá kàn máa gbà fún ẹ pé kí nítorí a tún di fúnra wa ń bò mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So it's like okay,
Then mi ò mind o. Adìyẹ yìí mo rí pé ó dúró dáadáa.
ó dúró dáadáa.
Mo ò tún mind àwọn àǹkárá náà.
Ah,
Àǹkárá àwọn ẹlẹ́dẹ̀.
àǹkárá ẹlẹ́dẹ̀, ìyẹn náà dà, ìyẹn náà dà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìwọ place order ẹ̀, tó ti yẹ, tó bá ti place order, it's my business.
My senator.
Yeah, it's my business.
My senator.
So ó ní, so I wish you best of luck.
Okay. Ọ̀rọ̀ ẹ ṣé, ẹ ṣé.
Á pè wọ́ náà, toró ń pè mí, á pè wọ́ náà.
Okay. Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
So ẹ pẹ̀lẹ́, oh yeah, kò ní safe trip.
Yes sir, ẹ ṣé gan. A tún máa ríra. Ẹ ṣe àríra ẹ ṣé.
Okay, nice doing business with you.
Ó dàbọ̀. In fact, I'm so happy.
Yeah.
Senator Balógun. Ó yá adìẹ, já máa lọ.
Ọkùnrin ló ń ké sí. Yeah. Yeah. Okay. Ah ah. Bọ́láńlé ti pè mí. Kí ló tún fẹ́ báyìí?
Òun náà ló pè padà yìí. Balógun ló pè padà yìí. Okay. Balógun ló pè padà yìí. Ah, finally, Balógun, at last. Mo ti ń pe fóònù ẹ̀, mo ti ń pe fóònù ẹ̀ látàárọ̀.
Wọ́n tó yẹ kó mọ̀ pé I'm a busy man now. You know, mo busy, mi ò ń ṣẹ̀ràn ìlú kan. Kí ló ṣẹlẹ̀?
I know that, but wo wàhálà wà o, wàhálà wà o. Balógun, ọmọ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kókó gbọ́dọ̀ ṣe o. Jọ̀ọ́ má pa lára rárá rárá, there is an issue here.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ ọkùnrin kékeré tó wá rà lọ́dọ̀ mi last yìí, bí ọmọ ọdún 10 báyìí.
Ah, Bọ́láńlé. Ah. Ohun èmi ti tà fún oníbàárà mi kan o. In fact, kò tí ì pẹ́, àìpẹ́ gan náà ni mo tà, wọ́n dẹ̀ ti gbé lọ.
No, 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 no.
Eh? Kí ló sọ? Give me the phone. Balógun, kí ló sọ?
Má ta o, má ta o, ìṣọmọ tó lè.
Balógun, what are you saying? Kókò gbọ́dọ̀ sọ́mọ yẹn o. Kókò gbọ́dọ̀ sọ́mọ yẹn. Now let's go to his office. Let's go to his office. Let's go now. Kókò gbọ́dọ̀ sọ́mọ yẹn o.
Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀.
Let's go. Let's go.
Pé kìíní kí n má tà mọ́, kí ló ṣe mo rajà ni? Èmi náà dẹ̀ tajà once tí tèmi bá ti yọ lórí ẹ̀. Yeah.
Yes.
Grace. Oh, sorry, pẹ̀lẹ́.
Stella. Okay.
Báwo ni? How have you been holding up?
Mo gbìyànjú.
Oh,
Thank you.
pẹ̀lẹ́.
Thank you. Rárá o, mi ò gbọ́ nǹkan kan. Even before then, mi ò gbọ́ anything. Bóyá ó kú ni, bóyá ó rùn ni, mi ò mọ̀. Wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Mi ò mọ̀, kò yé mi, mi ò mọ̀, ó ti sú mi.
Ó ti sùn.
Ọ̀rọ̀ ìlú yìí máa wá ga o. Òní ẹkún, ọ̀la igbe, kí ló dé gan-an?
Gbẹ̀ngà. Gbẹ̀ngà.
Grace, ṣé ó ní èèyàn kankan tó fura sí tó lè wà nídìí ọ̀rọ̀ yìí?
Kò sí, mi ò mọ̀. Mi ò mẹ́ni tí mo ṣẹ̀ tí ò wá rí nǹkan kan ṣe tó fẹ́ fi bí ọkọ mú mi. Mi ò mọ̀. Kò sí. Mi ò mọ̀.
Má ké, má ké mọ́. Má ké. Ah, ó mà ga o. Ọlọ́run á máa mú Gbénga wálé o.
Àmín, àmín.
Á dẹ̀ jẹ́ kọ́mọ tèmi náà wálé.
Àmín, àmín. O ṣé Stella, o ṣé.
O ṣé. Okay o. Ẹ màá fẹ́ máa lọ báyìí. Ṣorí tó bá need anything, má hesitate láti pè mí, ṣó ti gbọ́? Anything at all. Pè mí, I'll be here for you. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
O ṣé.
All right. Irọ́, irọ́, má sìn mí. Jókòó, jókòó ẹ, jókòó ẹ, má sìn mí, jókòó ẹ.
O ṣé o. Gbẹ̀ngà, ibo ló wà? Ah, Gbẹ̀ngà, ibo ló wà? Gbẹ̀ngà. Ṣé nǹkan tó ń ṣe fún mi dà báyìí?
Pé kíní kàn jẹ́ pé òun náà ó níbi tóun náà dá sí náà ni. Pé kọ̀lẹ̀ máa yí. Kíní máa ṣe kíní o, má rìn jìnnà, má rìn jìnnà, at least kò tiẹ̀. Ah, pé kọ̀lẹ̀ máa yí. Ah, damn.
Ah, Frank. Eh? Oh, mo ní kí n wá wo ìyàwó Gbénga ni nítorí nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún mi, ọ̀tọ̀ níbi tó sọ fún mi pò ń lọ.
Ẹ mo change mind mi ni now nítorí nǹkan tó ṣẹlẹ̀, girl yìí need support. Kò sẹ́ni tí rẹ̀ máa ṣe tí ara ẹ̀ ò ní. Torí ẹ̀ mo ṣe rò pé kí n wá kí.
I'm sure she will like it.
Oh, she really liked it. In fact, she was so excited when she saw me. Ah, wàá rí pé mood ẹ̀ change. So bó ṣe rí mi ni mo ṣe wá ń, mo ṣe ń pàrọwà fún calm her down and all that, and she really appreciated it.
There's something you are hiding from me, Stella.
Frank, how now? Báwo? I'm not hiding anything from you. I just came to... Why are you talking like this now?
It's okay. It's okay. Let's go and see her.
I don't get.
Let's go and see her.
I just saw her. Mo ń lọ nísìnyí ní wọ́dé mi.
Let's go and see her.
Ká tún jọ lọ rí.
Yeah.
Oh yeah.
Ọmọ, my team dey give me joy.
Báwo ni bó ìfẹ́ parí báyìí nítorí Ọlọ́run?
My
Ẹ máa ètò ẹ̀dùn náà. Ẹ̀ ṣé coach wọn ló wọ black yẹn? Ẹ tó wà láàrin wọn tó ń sáré yẹn.
Ok, ṣé èyí tó wà láàrin wọn yẹn?
Yeah, tó mú kíní dání.
Commentator ni. Commentator ni. Èmi ìlú ni mo fẹ́ sọ fún yín pé ṣé ẹni tó ń sáré láàrin wọn yẹn, òun náà ń pè ní ref.
Ṣé ìdí nìyẹn tó fi wá ń
Ẹ lọ́rùn tí nǹkan tẹ́ mọ̀ àgbà láti ń wo bọ̀.
Ah ah, dúró, kí lórúkọ àwọn tó wọ white yẹn? Ah,
Ah, kí ló ṣẹlẹ̀ báyìí náà? Ah, gbà mí.
kí ni?
Àwọn wo ló ń wọ wá ṣe mo sọ fún yín lé ní pé Liverpool àtàwọn Chelsea ló ń gbá bọ̀.
Okay, Chelsea, club tí mo ní mo like yẹn, Chelsea.
Ta ló like Chelsea?
Èmi ni Chelsea, wọ́n máa na àwọn Liverpool lọ́jọ́.
Ṣé yá dárúkọ Chelsea player fún mi?
Chelsea, Àwọn.
Hazard àbí?
Kí bọ̀bọ́ yóò mèrè sọ athlete tó yẹ kó.
Nǹkan ti ṣe ẹ fún mi lẹ̀.
Is typical Tony, dare I say it. Full-footed, bordering on rash, pretty blatant.
Ọ̀ngbẹ́ngà, kí ló ṣẹlẹ̀?
Yeah, a bit cynical. Just gets done by the sharpness of Madueke.
Ọ̀ngbẹ́ngà.
Started really well once more. Rudiger wasn't up for a race, was he, towards his own corner flag? Great play. Would have liked to have seen Guiu just get across Militao there.
But kí ló mú yín tí ẹ̀ ń wò bẹ́ni tó ti rókù?
I think Militao's positioning has got to be really poor if he allows the ball inside of him and in between him and Courtois for the tap in.
Ṣé kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣe ń wò bẹ́ni tó rókù ẹ̀ dé wọ́n ṣe.
Just want to see the centre forward be really aggressive with that move.
Ọ̀ngbẹ́ngà, Uncle Gbénga, ẹ dẹ̀ bá a sọ̀rọ̀, kí lẹ rí?
Even if he can't score himself, The weapon that is the right boot of Reece James, that is right on it. Eder Militao got the head, Courtois with the fist.
Mo rí nǹkan kan.
Badiashile didn't really challenge it.
Kan tí mo rí yẹn, ó fọ́ mi lórí gan, ó fún mi ní headache.
Chelsea throw. Could be
Kí nìyẹn?
Kí ni no,
What is it?
an avenue for Chelsea with dead balls.
feel free to talk to us. Feel free.
Reece James coming up the pitch to whip them in from that side.
Mo rí Stella ní hotel pẹ̀lú ọkùnrin kan.
I just want to see him be able to get a little bit more involved in open play.
Stella. Kí ni ti ra pẹ̀lú Stella?
Oh God. Now, nǹkan tí mo sọ ni pé Stella ń hide nǹkan kan fún mi.
A little bit more The longer he works with him, just to get involved a little bit in the final third.
She's hiding something from me. I can't figure it out.
Even slinging balls in from the deeper, space back.
Something, there's more to this.
Kali, this is not right. Hey, calm down, calm down.
Please calm down.
During one of the games,
Yeah.
This thing, if you are not careful, it can result to anything o.
I think he can still do it, especially when you've got a little bit more of a physical target for we'll have soon with
Let us advise you. Calm down.
Mama, just calm down.
Jackson's return to full fitness.
You see, ẹ wo, no matter what happen, just feel free. Ẹ ti wà safe níbi tẹ́ wà yìí.
Do you think that might mean we would see more from Dean than
Ẹ fífi o, ẹ fífi o, ẹ
Ẹ wo,
necessarily
fífi sir,
just calm down.
when he comes on the field?
calm down o.
So that kò ní affect health yín.
Okay. Pẹ̀lú mo kàn nídìí ni pé I need to think.
Because of the system? Yeah,
Ah,
Okay, that's think.
Mo fẹ́ think because àti tí bọ̀bọ̀ ẹ̀ tí Stella, well, she's kan tó fi lọ sọ́tẹ̀.
Take your time and think. Yeah, take your time. Think.
you shut up.
Mo fẹ́ think jọ
Let him think.
Just calm down.
ní kí àbúrò ẹ máa sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ calm down. Ẹ pẹ̀lẹ́. Wàá wọnú ilé o.
Eh? A gbọ́dọ̀ get the boy yìí ni o. You just have to get this boy for me. Eh? Ah.
Wo Bọ́láńlé, tí ò bá ń ṣèwọ gan, òun ni mo ṣe ń ṣe gbogbo wàhálà tí mò ń ṣe. Mo ti ń pe máa yẹn, mo ti ń pe severally, kò gbé calls mi. In fact, mo ní láti pe ẹni tó introduce ẹ̀ gan sí mi, ipe kí n pè é pé kó tún fún mi nọ́mbà ìyẹn, tún send another number sí mi, but kò tún gbé náà. You see, mo kàn ṣáà, èmi gan wà disturb, mo wà bothered nípa bó ṣe ń ṣe. Bó ṣó mọ̀ pé àwọn tó ń ṣe irú iṣẹ́ wa yìí, wọ́n máa ń change number bí ẹni change aṣọ ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, but all the same náà, màá tún sì máa gbìyànjú náà ni ipe kí n get ẹ̀.
Ah. Senator, gbìyànjú, gbìyànjú gidi, please intensify effort ẹ. Nǹkan kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ yẹn o.
Wo,
Hey, má jà finá sórí òrùlé sùn o.
ok, well, mo á máa try náà ni. Ẹ ṣáà máa gbàdúrà. Àdúrà tá a máa gbà náà ni pé kí nǹkan kan tiẹ̀ má ti ṣọmọ yẹn, kó má jẹ́ pé bóyá ti tà tàbí bóyá ó ta lódindi ni, bóyá wọ́n dẹ̀ tiẹ̀ ti.
Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣe. Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣe. Kó má ta rárá o.
Àdúrà yẹn ni ká máa gbà.
Kó má ta rárá o. Ṣé wo mi ò mind. Tó bá jẹ́ wípé you want anything extra from me, I'm ready to do it.
No problem, no problem.
I'll give you.
Ẹ kí n tí àti ẹ̀ get ẹ̀ náà.
Just let this boy be safe.
Well, kò sí problem.
Please.
So a máa wá nǹkan ṣe sí i lágbára Ọlọ́run.
Ó dáa.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Ó dáa, kò ṣe.
Ṣe ti gbọ́.
Egungun gbígbẹ kò lára, kò sanra, ó dúdú, èyí tó ga, èyí tó pupa, kò lára, kò sanra. Egungun gbígbẹ kò lára, kò sanra, ó dúdú, èyí tó ga, èyí tó pupa, kò lára, kò sanra. Egungun gbígbẹ kò lára, kò sanra.
Èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa, èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa, èyí tó ga, èyí tó dúdú, èyí tó pupa.
Alaye, play the recording now.
Na here I dey play, but ó dàgbà pé kò fẹ́ play o.
Kò flake. Okay, play something for me, Joe. Play something.
Ah.
Ẹ kú iṣẹ́.
Hey.
Ọ̀gá ńkọ́? Ọ̀gá ńkọ́?
Ìdí ọ́fíìsì. Wọ́n wà lọ́fíìsì. Ìdí ọ́fíìsì.
Àlá tó burú ni, àlá tó sì dẹ́rù bà ní ni. Ìlérí Olúwa, mo lálàá pé olódì rẹ̀ kú. Bẹ́ẹ̀ ni.
I say I have new information about my oga. Ah, very legit. See, this one is very, very legit. I have the full information.